Bonjour la classe, ẹ káàbọ̀ sórí ètò ẹ̀kọ́ èdè Faransé. Ní àkọ́rí àpò ìgbàlà Faransé, ohun tí a máa kọ́ ni bí wọ́n ṣe ń nájà. Tí ẹ bá fẹ́ ra ọjà tàbí dúnàdúrà, ìbéèrè kan wà tí ẹ nílò. Combien ça coûte? Kí ni mo pè é? Combien ça coûte? Ní ìtumọ̀, èèló ni, èèló ni. Ó tún lè jẹ́ c'est combien, c'est combien. Ẹ lè sọ wípé combien ça coûte tàbí c'est combien. Ẹ sì tún lè sọ wípé quel est le prix? Quel est le prix? Quel est le prix? Gbogbo àwọn gbólóhùn mẹ́tẹ̀ẹ̀ta yìí ń tọ́ka sí nǹkan kan náà léyìí tó ń ṣe èló ni. Ẹ fẹ́ mọ iye tí wọ́n ń ta ọjà kan. Àmọ́ tí owó ọjà yẹn bá pọ̀ jù fún yín, ẹ lè sọ wípé c'est cher, c'est cher. Lẹ́ẹ̀kan sí, c'est cher, ó wọ́n, ó wọ́n, c'est cher, ó wọ́n. Wàyí o, tí ẹ bá wá fẹ́ béèrè iye tí wọ́n ń ta ọjà yẹn jálẹ̀, ẹ ó ní dernier prix, dernier prix, dernier prix. Ìyẹn ni wípé kí ni iye rẹ̀ jálẹ̀, dernier prix. Tí ẹ bá wá rí rà ní ọ̀pọ̀ yanturu, ẹ sọ wípé c'est moins cher, c'est moins cher. Ìyẹn ni wípé ó dínwó gan-an, ó dínwó. Ẹ ṣeun. Ẹ já tún padà wo àwọn gbólóhùn tá a kọ́ lónìí. Ça coûte combien? Èló ni? Tàbí kẹ́ ẹ tún sọ wípé c'est combien? Quel est le prix? Gbólóhùn míì ni c'est cher, ó wọ́n. Dernier prix, jálẹ̀jálẹ̀. C'est moins cher, pọ́kú lowó ẹ̀. Ẹ ṣeun. Àwọn gbólóhùn yìí àti àwọn tí ó fara jọ yóò fún yín ní àǹfààní láti ná ọjà dáadáa ní orílẹ̀-èdè Faransé. Títí dìgbà míì, merci rẹpẹtẹ.